Ọlọ́run ìbà rẹ o, Ọlọ́run ọ̀gá ògo, àkọ́dá ayé, ọba ńlá, kábíyèsí o, ẹrù jẹjẹ Elédùmarè, Ọlọ́run ìbà rẹ, kábíyèsí o, ọba wa. Òrìṣà òkè, ìwọ náà lọ́ba. Òrìṣà òkè, ìwọ nìkan lọ́ba. Alágbádá aná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, gbẹngbẹlẹ́kú dá níbikíbi, ẹkùn abijawara, ìbà tèmi dọwọ́ rẹ o, ìbà, ìbà, kábíyèsí Elédùmarè, ìbà rẹ. Ìbẹ̀yìn àgbààgbà tẹ́nilẹ̀ Yorùbá, ìbẹ̀yìn ládéládé, ìbẹ̀yìn lóyè lóyè, ìbà gbogbo yín látòrí bàbá wa Oòduà Ọ̀rànmíyàn, ìbà yín o. Ìbẹ̀yìn ọba, ìbẹ̀yìn ìjòyè, ìbẹ̀yìn àfáà, ìbẹ̀yìn wòlíì. Mo tún ṣèbà lẹ́nìí Mr. Lékèrè yín náà rèé, ọmọdé mu àlébà tó ọmọ adúló gbọ́ níwájú ogun, ọmọ akọ mọ́tìkà lẹ́yìn, adúló giri giri nídìí òdodo. Màmá pé èmi àràbà tí bẹgbẹ́ lẹ́rù lékèrè, àjíròjọ bí ẹyẹ oko, ajísàròyé bí ẹyẹ ìbákà. Èmi náà rèé, ẹ pàpèrè, ẹ̀já tún bára wa nímọ̀ràn, ẹ̀já gbára wa níyànjú. Kí la fẹ́ wí? Kí la fẹ́ bára wa sọ̀rọ̀? Kí la fẹ́ sọ lónìí? Òun náà ni èmi ni. Èmi ni. Ta ni ń jẹ́ èmi ni? Ta ni ń jẹ́ èmi ni? Bó ti wulẹ̀ ká lágbára, ó lágbára tó kò lè lágbára tó Ọlọ́run ọba. Ọlọ́run ọba mi nìkan lèmi ni, èmi ni nínú èmi ni. Ṣùgbọ́n nínú ayé, àwọn èmi nìkan ń bẹ nínú ayé o. Arákùnrin kan ń bẹ, alẹ́ gbogbo tán lórúkọ rẹ̀. Ọba ni, ó lówó, ó lẹ́rú, ó sì jọba, ó tún gbajúmọ̀, olóògùn. Ṣùgbọ́n ìwà ta ni ó mú mi ló mọ̀ ń mú ayé fàmílétè tutọ́ ló mọ̀ ń jẹ. Tó bá bínú, a máa bínú débi pé ó ti pa ẹrú rẹ̀ 13 ní ọjọ́ kan rí torí ìpinnu ń bí. Tó bá bínú, a máa bínú gbé odidi olóyè jù sí túbú. Tó bá bínú, a máa bínú kó mú aláboyún, kó lù ú, kó ṣe é sì bálá sì bolo láìsẹ́ni tí ó mú. Ẹ pé kí ni tí mo wí ni? Àní èmi ni. Ohun tí n bá ṣe àṣegbé, ohun tí n bá tẹ̀ tí ò bá kú, ó ní àjẹ́ pé kì í ṣayé yìí. Ó gbìyànjú bó ṣe lágbára tó, àní gbogbo tán, kò sí ní tí ò ní. Ẹnà kí wọ́n tó pé èèyàn ló gbogbo tán, alólówó, olóògùn, ó tún di ọba. Ọba lórí ìlú ẹ̀, ó lágbára. Gbogbo ìletò tó súnmọ́ wọn ni wọ́n gbọ́ òkìkí rẹ̀ pé arákùnrin kan ń bẹ ní ayé ìgbà náà tó jẹ́ alẹ́ gbogbo tán. Bí arákùnrin ṣe wá lágbára tó, kò fẹ́ gbọ́ pé ẹnìkan ń bẹ tó tún ní agbára, kò fẹ́ gbọ́ pé ẹnìkan kan ń bẹ tó tún lóògùn, tàbí kó rí pé ẹnìkan ń bẹ tó tún ní ẹrú tàbí tó mòwò ẹrú ṣe jòun lọ. Èmi ni ni mo ń sọ nígbà gbogbo, àmọ́ ọ̀fọ̀ gbàyà pé èmi ni. Ṣé ẹnìkan ń bẹ nínú ayé tó lè fi ìwé èmi bí? Ta ni ọ́? Ta ni mí? Arákùnrin yìí, ó di ọjọ́ kan, ogun dé, ogun gbẹ̀yìn wá, ogun fẹ́ kó alágbára lọ. Ó wá ní kí lòun ó ṣe kóun tó lójú ogun, kóun ó bí fáléèrè, torí Yorùbá ní mo bá mi lójú àbílẹ̀ léèrè. Ó pe babaláwo méje jọ, ó yọ béèrè ogun tí mo fẹ́ lọ rèé jà yìí, ǹjẹ́ wọ́n ṣẹ àbí wọn ò ní ṣẹ? Àwọn babaláwo méjèèjì ní táwọn rí ni pé ọ̀nà ń dúdú, àwọn ò lè sọ bóyá yóò lọ àbí bóyá yóò lọ yóò bọ̀ àbí yóò lọ kò ní bọ̀, torí àwọn ò rí nǹkan kan. Ojú rẹ̀ ṣáà dúdú bàtàkùn ni, ojú ọpọ́n ó dúdú bàtàkùn. Àá, irú ọ̀rọ̀ wo rèé ẹ̀yin babaláwo? Ẹ rí nǹkan kan wò lójú ọpọ́n fáyín, ọ̀dà kò dúró. Bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ rí nǹkan kan wò, òun fúnra òun, òun ó lọ, òun ó sì ṣẹ́gun, òun ó sì bọ̀. Àmọ́ bóun bá wá dé, ẹnìkan kan nínú yín òun ò gbọ́dọ̀ bá nínú ìlú o, kẹ́ ẹ ti fìlú lẹ̀, torí pé orí ẹ̀yin méjèèjì òun ó bẹ fún ògùn ni. Àwọn babaláwo yìí dorí kọlẹ̀, wọn ò mọ nǹkan tí wọ́n lè ṣe mọ́. Ẹ mọ̀ ọ̀rọ̀ tó pakasọ ni, tó sọ sí ni lẹ́nu, tó buyọ̀ sí ní tí wọ́n rí lójú ọpọ́n ni wọ́n sọ. Nígbà tó jẹ́ pé fáwọn ò ní ṣèké.
Ọ̀rúnmìlà nìkan ló lè sọ̀rọ̀ fún wọn tí wọ́n sì lè tú jáde. Ṣùgbọ́n nígbà tí ò bá wọn sọ̀rọ̀ tó ju ọpọ́n dúdú bàtàkùn. Ó ní ọ̀dà kábíyèsí kò burú. Kábíyèsí dira ogun, ó múra, ó fẹ́ máa lọ. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Gbèrè kan jáwọ́ ààfin rẹ̀ wá. Kábíyèsí o, àní gbogbo tán. Ogun ogun tó ń lọ yìí, tó bá lọ àlọ́ la rí o, kò sí àbọ̀. Inú bí èmi ni èmi n tí n bá ṣe tí ò bá ṣe é ṣe, kò sẹ́ni tó tún lè ṣe é, nítorí pé ohun tí eyín bá kọ̀ tí ò gé, apá ìkan náà ò lè ka. Bẹ́ẹ̀ ni o, ohun tó yí kọ̀ tí ò gé, apá ìkan náà ò lè ka. Aṣọ tá a sì fàfàfà lágídí báyìí tí ò ya, òun ni wọ́n ń pè ní kíjìpá. Ó sọ bẹ́ẹ̀, ó ní ẹmú wèrè so, ẹmú wèrè náà so, ẹmú wèrè náà so. Wèrè yìí tó ń bá wa lọ, tó ń bá wa dé, òun ó fi yé pé fúnra òun, òun ó bẹ orí rẹ̀ fógun ni. Àjẹ́ pé wọ́n di èèyàn mẹ́jọ tó òun fẹ́ jẹ ọmọ rẹ̀. Yorùbá dẹ̀bọ̀ wọ́n ní iyì lọ́ba forí bẹ́ ṣe, ọba kan ń mùjẹ̀. Ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn alágbára tí agbára bá ti ń padà ọtí yìí, oríṣiríṣi nǹkan ni wọ́n lè ṣe. Èmi ni ó dira ogun, ó múra ogun. Kí ni tó ṣẹlẹ̀? Ìgbà tó dójú ogun, ó pa lọ, ó pa bọ̀, ó jagun síwájú, ó jagun sẹ́yìn, ó ti ṣẹ́gun wọn lóòótọ́, ó ti pa gbogbo ìlú tí wọ́n pè lógun, ó ti pa gbogbo ìlú ọ̀run. Inú rẹ̀ dùn, ó ń gbìyànjú, ó fẹ́ mọ̀ bọ̀, ó kẹ́rù, ó kẹ́rù, ó ń lọ. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ tí Olódùmarè fi yé pé Olódùmarè nìkan ní jẹ́ èmi ni. Ìkan lára àwọn jagunjagun tí wọ́n ti pa, tó ti pa, tó ti kú, tó ti kú lẹ̀lẹ̀, tó gan ti fọkàn sí pé ó ti kú, ṣàdédé nìyí ń múbọn ló bá yìí sí alágbára, ló bá yìí sí aní gbogbo tán. Arákùnrin alẹ́ gbogbo tán yìí, ó kígbe oró ta lè yí, níbo ló ti wá, níbo ló ti rí ṣe? Ká tó wí, ká tó fọ̀, ẹni tó yìnbọn yìí ó bẹ̀rẹ̀ lè padà. Òkú tó ti kú tó wà bẹ̀mú tó yìnbọn kẹrù, tó sì yìnbọn tán tó tún bẹ̀rẹ̀ lè padà. Ó lè wọ́n fi yé bọ́ọ̀lù ní bọ́ bá kú tán wọ́n tó pa. Ó ní kí wọ́n wọ sọ́dọ̀ òun, kí wọ́n gé ẹran rẹ̀ kélekèlé. Wọ́n ṣe bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n oró ìbọn yìí ó ti mú un náà. Wọ́n wá ní kí wọ́n máa gbé òun lọ sílùú. Àwọn ẹrú rẹ̀, àwọn ẹ̀ṣọ́ rẹ̀, àwọn jagunjagun ọmọ ogun tó kó lọ, wọ́n gbèrú, wọ́n ń gbé lọ. Èrò ọkàn ẹ̀ ni pé tóun bá sàtìlẹ́ délùú òun, òun ó yè, torí ìkòkò àgbo kan ń bẹ ní inú ilé rẹ̀, nínú ilé agbára rẹ̀, tó jẹ́ pé ohunkóhun tó wulẹ̀ kó ṣẹlẹ̀, tó bá ku ẹ̀mí oró kan lẹ́nu rẹ̀, tó bá fi lè rè wọ́ débẹ̀ báyìí, yóò padà sípò padà. Ìgbà tán gbé débẹ̀, tó ń gbé lọ lójú ọ̀nà, ká tó wí ká tó fọ̀, ibẹ̀ ló ti gbẹ́mìí mì, ibẹ̀ ló ti dákẹ́. Kò lè débi tí kòkò àgbó wà, kò lè dé ìlú. Ibi tó ti wá ń sọ̀rọ̀ pé òun náà ó wá gbójú òkè pé àṣé kò sẹ́nì kankan tí jẹ́ èmi ni. Lóòótọ́ ni, kò sẹ́nì kankan tí jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni tí jẹ́ èmi ni. Ọlọ́run ọba tó jẹ́ mímọ́, Ọlọ́run tó tóbi, tó fi títóbi rẹ̀ tó fi pamọ́, tó fi ṣe rẹ̀ lọ́ṣọ̀ọ́, tí kò sẹ́nìkan tó lè sọ bí Ọlọ́run ọba mi ṣe tó, èmi ni nínú èmi ni. Ìgbà tó yá, òkú rẹ̀ ni wọ́n gbé dé ìlú. Àwọn adífálà wọ́n gbọ́ ọ̀pẹ́ ni arú ti tẹ́rí gbà sọ, inú wọn dùn. Ní ọjọ́ náà bí wọ́n ṣe gbé òkú ẹ̀ délùú ọ̀hún ní ara wèrè tí wọ́n mú ti pamọ́lé lára rẹ̀ yá. Kí ni tó wá ṣẹlẹ̀? Ìyanu tó wá ṣẹlẹ̀ níbi tí Ọlọ́run ọba mi ti wá jẹ́wọ́ pé èmi ni, èmi ni, tó mú kí arákùnrin anígbogbo tó jẹ́ ọba jagunjagun yìí tó mú kó kú láì délé, tó mú kó kú sógun tí wọ́n gbókú ẹ̀ wálé, lọ́wọ́ mú káwọn babaláwo kí wọ́n dífá. Nígbà tí wọ́n dífá léèrè, àwọn babaláwo méjèèje wọ́n dífá léèrè, torófin àtìlànà ìlú wọn ni pé ọjọ́ tí ọba abẹ bá wàjà náà ni wọ́n gbọ́dọ̀ yin ọba, ni wọ́n fìfá béèrè. Èmi ni ọ̀hún ló wá sọ wèrè tí wọ́n tì mọ́lé tó sọdọ̀ba. Ṣé ẹ rí i pé kò sí èmi ni nínú ayé?
Ju Olódùmarè ọba alágbára láyé àtọ̀run. Gbogbo lekúdá níbikíbi, ẹkùn abìjàwara. Gbogbo ìwọ tó bá wà nípò kan, ipò agbára kan, ipò àṣẹ kan, àbípò òṣèlú kan, tó wọ́n ń fọwọ́ gbáyà tó ń sọ pé àgbà la wà ń bẹ̀, tọ́ra rẹ jẹ́ o. Kó o tọ́ra rẹ jẹ́, tó o bá tọ́ra rẹ tà tán, kó o dáwọ́ ara rẹ sápò. Òpè ènìyàn ní tara tiẹ̀ dà sínú igbó. Adífá fún adáwàwù, o gbọ́ bẹ́sẹ̀ fáwọn ṣe wí tó ní tọ́ra rẹ jẹ́ kọ̀ láì fi tọ́ra rẹ tàkù lè wọ̀. Dákun mọ́ tọ́ra rẹ dà sínú igbó. Ń ló dábàá fún adáwàwù tí sọra rẹ̀ di fàfáwọn atánni tí wọ́n mọ̀ gbọ́mu lójú kojú. Ẹni ó tanra rẹ̀ jẹ́ dandan ni kó yó. Ènìyàn tó tanra rẹ̀ tà yóò dáwọ́ ara rẹ̀ sápò. Òpò ènìyàn ní tanra tiẹ̀ dà sàtàn. Ọmọ tí ọ̀gbọ́n nílé àtòdé ní ti gbé wálé. Ènìyàn ìbámu gbàmọ̀ràn kọ́mọ̀ mọ́ dá tinú ara rẹ̀ ṣe. Ènìyàn ìbámu gbàmọ̀ràn lóde kọ́mọ̀ dáwọ́ ara rẹ̀ wù. Adáwà ìbáyó ẹnu fìfo òdún yẹ̀mùyẹ̀mù. Èrò pó èrò ọ̀fà. Ẹ wá bá mi nínú iṣẹ́ rere ṣíṣe. Iṣẹ́ rere ló pé ipò tó wà lénìí, ipò àṣẹ tó wà lénìí, ipò agbára tó wà lénìí, tó sọ pé ìwọ ni, ìwọ ni. Ìgbà tó wà ń bẹ̀ ni o, àti pàápàá kò sẹ́ni tí jẹ́ èmi ni tá a lákọni lójú ogun lọ́jọ́ tí ikú bá dé. Ipò agbára tó ń wò ó, ipò kéńké ni, àdẹ́wò sí ni. Ọlọ́run ọba mi ní fìyàn pò. Arákùnrin, arábìnrin, ọmọdé àti àgbà, ẹ̀yà mi létí imú. Ẹ mọ̀jà mọ̀ wá pé àwa la wà ń bẹ̀. Kò sẹ́ni tí jẹ́ mi ni o. Ọlọ́run òrìṣà òkè nìkan ló jẹ́ mi ni. Mr. Lékele Alálàó, mo sọ yìí, mo dúró ná, ó tán lẹ́nu, ó kù níkùn àgbà. Títí ìgbà míì tá a pàdé ní ìkànnì yìí, ikú ò ní pa yín, àrùn ò ní ṣe yín, ibi ò ní ṣẹlẹ̀ sí lágbára Ọlọ́run. Gbogbo wa pátápátá kájọ fàìkú dẹ́gbẹ̀rà. Ẹ má gbàgbé o láti subscribe sí ìkànnì yìí kẹ́ ẹ̀ tó jáde kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ wa, Olódùmarè yóò máa fẹ́ yín ni o. Gbogbo àwọn tí wọ́n ń fẹ́ràn ẹ̀yin náà, wọn ò ní kórìíra yín láì nídìí o. Dìgbà kan náà.